Ibi Yorùbá bọ̀ wọ́n lẹ́ni téèyàn ò bá fẹ́, ọmọ rẹ̀ ò lè wú ni. Àwọn kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tẹ̀yìn kan o. Ẹ mọ̀ claim pé ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ, ṣùgbọ́n ẹ nífẹ̀ẹ́ ìyá ọmọ. Ẹ dákun, bó lẹ ṣe ń ṣe? Torí òye mi ni bó lẹ ṣe ń ṣe. Torí mo rí fídíò kan ní ìsìn níbi tí woman yẹn ti ń sọ̀rọ̀ wípé ẹ wọ́n ní kí ìyá alágbájá wọn lọ bá ń lé wípé kó kọ́ ọmọ wá, àwọn ń relé ọdún. Kó kọ́ ọmọ wá, àwọn ń relé ọdún. Wọ́n wá ní ìyá alágbájá ń sọ wípé òun ò lè kọ́ ọmọ lẹ̀. Wọ́n wá ní ẹ kò lè kọ́ ọmọ lẹ̀, kí wọ́n á ní ẹ kán ṣe sí i. Ẹ̀ ńgbà tó lóun ò lè kọ́ ọmọ lẹ̀, ńgbà tó lóun ò lè ṣe kínní, nígbà tó lóun ò lè ṣe kìnì. Kó bá dìgbà tiẹ̀, kọ́ ọmọ lẹ̀. Mo mí wípé tó bá di ìgbà tiẹ̀, kó ọmọ lẹ̀. Ogun tí kúkú ń jẹ ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ, àtọwọ́ òbí ló ti wá. Ibi tí wọn ò ti nífẹ̀ẹ́ rẹ, wọ́n rẹ bẹ̀rẹ̀ sọdún. Kì í ṣe pé wà àtọkọ ti jọ jáwèé fúnra yín o. Ìjà ráńpẹ́ ló ra dún láàrin wọn. Wá invite tiẹ̀ relé ọdún. Àwọn ní ọkọ ọmọ wá káwọn bọ́ ọkọ àwọn ọmọ rẹ relé ọdún. Ọmọ èwo? Ó béèrè lọ́wọ́ ọmọ wípé ṣé ọmọ tí mo bá ń lé yín kí n tó dé, àbọ̀mọ tí èmi fi ìdí mi tí mo là á tí mo fi bí ilẹ̀ fẹ́rẹ̀ kó lọ lé ọdún yín? Tọ́pọ̀lọpọ̀ yìí fi mọ̀ síra yín nù. You cannot say no. I don't know the reason why. Ìwọ àtàwọn èèyàn ń jà, wọ́n fẹ́ káwọn ọmọ tiẹ̀ lọ lé ọdún sójú ẹ̀ tó. Ẹni bá fẹ́ kọ́ ọmọ rẹ lé ọdún, tí ò bá ti lè dúró kẹ́ ẹ fi parí ìjà, kó pátì. Bí mo ṣe wà yìí, mi ò lè mọ́ nífẹ̀ẹ́ rẹ kí n ní kọ́ ọkọ ọmọ rẹ wá kí mi, kò possible. I don't know about any other person o, but as for me o, if I don't like you, hatred yẹn ó lè mọ́ dórí àwọn ọmọ, but you will never see me kí n ní kó o kó ọmọ rẹ wá wá kí mi àbí wá lọlùdé wèrè kan lọ́dọ̀ mi, kò possible. Torí tó bá jẹ́ mi náà, ǹjẹ́ mo lè gbà á? Torí tẹ́yìn pípé ò lè gbà lẹ́mọ̀ fi ń lọ́ọ̀yàn fa. Ẹ fẹ́ràn yẹlẹ, ẹ fẹ́ràn ọmọ. Àà àà àà, ẹ bọ́ ọmọ Yorùbá gbogbo wa, ebi Yorùbá náà ti sọ ọmọ ọ̀rọ̀ kò wọ́ọ̀kì o. Bẹ́ẹ̀ Yorùbá ti nífẹ̀ẹ́ rẹ, tó bá ní pé ọmọ kan òun á kó sọdún àbí ní wàá lọlùdé kan, ó bá wù ọkọ ọ̀gá rẹ, wá bọ́ báyé rẹ jẹ́ ìwọ lọ́mọ sọ̀sọ̀ pé ẹni tí ò bá sílé títí ẹ fi bàjẹ́ yóò rí nǹkan wí o.